Ẹ kú dédé wòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ẹ̀yin èèyàn tẹ́ ń ṣe burúkú, báwo lẹ ṣe ń sùn náà? Báwo lẹ ṣe ń sùn? Báwo lẹ ṣe kí ń rántí àtúbọ̀tán? Báwo lẹ ṣe kí ń rántí pé yes, ká tẹ̀ ní pé ayé yìí ò ní parẹ́, àwọn èèyàn máa máa wá, ìran kan máa máa wá, ìran kan máa máa lọ ni? Báwo lẹ ṣe ń ronú ẹ̀yìn tẹ́ máa fi sílẹ̀? Báwo lẹ ṣe máa ń fi pé ẹ ó dà pé ẹ ń dam, ẹ kàn ń dam consequence nǹkan tẹ́ bá ń ṣe wípé ah, Ọlọ́run ò sí ń bẹ̀? Ẹ ti gbàgbé pé kò sí yàrá tí Ọlọ́run ò sí. Báwo lẹ ṣe máa ń sùn? Báwo lẹ ṣe máa ń jí? Tí alágbẹ̀dẹ mi bá ń lu irin ní ojú kan, ẹ̀yin tẹ́ ti mọ̀ mí, ó yẹ kẹ́ mọ̀ pé ó ní nǹkan tí mo fẹ́ mú wá ń bẹ̀. Tẹ́ bá ní nǹkan tó, tẹ́ bá rí àwọn nǹkan tí ó wà nílẹ̀ fún lady tó wá pa irọ́ pé wọ́n rape òun yìí, ẹ ọ̀pọ̀lọpọ̀ yín ẹ gbáwọ́ mórí báyìí, ẹ̀rù abiyamọ, ẹ̀rù ayé á dẹ̀ bà yín. Ọlọ́run, tí bọ̀bọ̀ yìí bá ṣe wàláì, èmi gan máa dúró tì í ni. Tí ò bá, tẹ́ bá rí àwọn nǹkan tó wà lọ́wọ́ mi ní pẹ̀lú lady yìí, ní àwọn nǹkan tó yẹ pé by now níbi tó ń gan wà, ẹ tó bá gbọ́ pé àwọn kinní yẹn wà lọ́wọ́ mi, a máa sọ pé kí why, kí ló ń ṣe yìí fún? Honestly, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, mo ready láti travel lórí ẹ̀ nígbà tó bá bẹ̀rẹ̀ case yẹn. Honestly, báwo lẹ ṣe ń sùn? Báwo lẹ ṣe kí ń rántí ijọ́ tẹ máa sùn, tẹ máa díjú, tẹ máa try láti la ojú yẹn tí ò ní là mọ́? Báwo lẹ ṣe kí ń rántí ijọ́ tẹ máa gbé ọwọ́ tẹ́ ẹ̀ ní ṣe gbé, tí ò ní ṣe gbé mọ́? Àwọn nǹkan míì tí mo fi wọn àwọn èèyàn, mo wá challenge ẹ̀yin tẹ́ ń support ẹ̀. Mo challenge yín. Mo máa ṣe ètò lórí ta ni Julie King lénìí. Gbogbo ìwọ tó bá mọra ẹ ní èèyàn tó dẹ̀ mọ̀ bóyá Julie King ní kọ́lọ́fín o, bóyá ó ní àwọn nǹkan burúkú tó ṣe pamọ́ o, ní bíi rape o, nǹkan kan tó bá wá sọ, Ọlọ́run ò ní jèrè láyé. Afẹ́kẹ́ wá sọ, mo fẹ́ kẹ́ wá sọ ta ni Julie King. Mo máa ṣe ètò yẹn lénìí. Ta ni Julie King? Mo fẹ́ kí gbogbo àgbáyé, ò bá mọ Julie King, ò bá ní good experience pẹ̀lú ẹ̀, ò bá ní bad experience pẹ̀lú ẹ̀ o, mo fẹ́ kẹ́ wá sọ̀rọ̀ lórí ètò yẹn. Mo wá challenge ẹ̀yin tí ẹ̀ ń sọ pé kò rí bẹ́ẹ̀, ẹ lọ ṣe ètò lórí platform yìí kẹ́ ní ta ni Nífẹ̀ẹ́mi Gold. Ẹ lọ ṣètò yẹn kí àwọn èèyàn pè wọlé. Ẹ lọ ṣe ètò yẹn káwọn èèyàn pè wọlé, torí èmi máa ṣètò ta, èmi ò ní ṣe yẹn lórí platform mi kọ́ máa ní wọ́n kù kọ́ ẹ̀ ní ara wọn náà padà wá. Ta ni Julie King ni mo fẹ́ ṣe bọ́. Mo challenge ẹ̀yin tẹ́ ń support Felicia Olúwatóbi Ọládèjì, ẹ lọ gbé ètò yẹn kalẹ̀ pé ta ni Nífẹ̀ẹ́mi Gold. Ẹ lọ gbé kalẹ̀. Ẹ mọ nǹkan tó wà nílẹ̀. Olódùmarè ń gbọ́, tí ń bá parọ́ kọ́lọ́hún fi ìyàwó ẹ̀ jẹ mí. Ẹ mọ nǹkan tó wà nílẹ̀. Tẹ́ bá mọ nǹkan tó wà nílẹ̀, ọmọ yẹn á máa gbá nǹkan tó ṣe. Ó mọ nǹkan tó ṣe. Ẹ mọ nǹkan tó wà nílẹ̀. Èmi gọ́gọ́ fúnra mi ò àfẹ́ rapist láwùjọ, àfẹ́, but ọmọ yẹn mọ nǹkan tó ṣe. Julie King, Ká tiẹ̀ wá ní pé àwọn nǹkan tí mo fi ń fọwọ́ gbá yà, ọmú ni mò ń fọwọ́ gbá, ẹran kò ń ṣe gungun, ẹran rèé. Mo ní nǹkan tó wà lọ́wọ́ mi ni. Tá a bá débi ṣíṣu fùrọ̀ àlà, ẹ má worry. Ẹ mo sọ fún yín pé ìgbẹ̀yìn láyò ń ta. Ẹ wá mọ̀ wípé ayé pé ẹgbàá gbèje. Àwọn ìtẹ̀sí rí tí mo play yẹn kékeré ni. Ayé àwọn nǹkan tí mo fẹ́ dà sí àwọn ọlọ́pàá á dà. Ẹ wá mọ̀ pé ayé pé ẹgbàá gbèje. Ẹ mọ̀ pé kò sí nǹkan tí èèyàn ọmọ adarí wọn ò fi lè ba ìgbésí ayé èèyàn jẹ́. Mo tún challenge yín, ẹ gbé síta pé ta ni Nífẹ̀ẹ́mi Gold, torí mi máa ṣe show yẹn lé ni pé ta ni Julie King. Àwọn èèyàn ready láti náwó lórí ọ̀rọ̀ yìí.
Gbogbo nǹkan tó bá gbà tí Julie King máa fi rí justice, àwọn èèyàn ready láti ná. Èmi number one, mo ready láti ná. Mo dẹ̀ ti rí àwọn èèyàn from all over the world, Canada ni o, America ni o, London yìí ni, everywhere, all over the world, tó ti pè mí pé whatever support tó bá need, àwọn ready láti ná just for him to get justice. Èèyàn mélòó lẹ ti tó jáde, tó gbé ojú síta? Àìmọye videos táwọn èèyàn ti ṣe é sí, tó ti ń gbójú síta, tó gbójú síta láti support Nífẹ̀mí Gold pé ah, ẹ lọ, ẹ lọ, ẹ gbé ètò yẹn síta pé ta ni Nífẹ̀mí Gold. Mo sọ with my full chest, ẹ gbé síta kẹ́ ṣe, because èmi máa ṣe ta ni Julie King. Ah, èèyàn burú o. Tí n bá rí, mi ò kí ń sọ o. Tọ́lọ́pàá bá fẹ́ pè mí, tó bá fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi, mo ready. Àwọn nǹkan tó wà lọ́wọ́ mi, mo ready. Ìkà ni ọmọ adarí wọn, ìkà ni ẹ̀dá. Èmi ò ní bá yí ọmọ ọlọ́mọ jẹ́. Abiyamọ ni mí, pẹ́pẹ́yẹ ni mí tí ń ràgà bo ọmọ. But gbogbo ẹ̀yin tẹ́ bá máa dá sọ̀rọ̀ yìí, kẹ́ ẹ má padà gbé lady yẹn ṣépè padà. Ẹ fọwọ́ lẹ́rán, ẹ ṣe investigation yín dáadáa, ẹ ṣe investigation yín dáadáa. Ẹ bẹ̀rẹ̀, mo advice ni o, mo ń ya yín lọ́rọ̀ ni o. Ẹ bẹ̀rẹ̀ lórí ta ni Nífẹ̀mí Gold. Ẹ gbé ètò yẹn síta, kẹ́ ẹ open line káwọn èèyàn pè wọlé. Ẹ tiẹ̀ tún lè ṣe lọ́dọ̀ yín gan pé ta ni Julie King, kẹ́ open line káwọn èèyàn pè wọlé, kẹ́ wá wé nǹkan táwọn èèyàn bá sọ. Tẹ ìyẹn ni the cheapest investigation tẹ́ lè ṣe, yàtọ̀ sí èyí tó ti wà lọ́wọ́ orú èmi. Ẹ gbọ́n winiwini, ẹ jẹ́ kí wọ́n lọ kọ́ bọ̀, kẹ́ wá rí bí ayé ṣe rí, bí èèyàn ọmọ ènìyàn ṣe burú.